Otasansan Radio and TV. A wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì Otasansan Radio and TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni pé a fẹ́ sọ̀rọ̀ lórí ìtàn ráńpẹ́ nípa olórí tuntun, olórí kẹfà, èyí tí kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé gẹ́gẹ́ bí ìyàwó. Ta ni ìyàwó kẹfà Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ yìí gan? Irú ènìyàn wo ni? Ọmọ ìlú wo ni? Ìdílé wo ló ti wá? Báwo ló ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀? Ipò wo ló wà nínú ayé kí Ọọ̀nirìṣà tó gbé gẹ́gẹ́ bí ìyàwó tí ó máa jẹ́ bí olórí láàfin Àdìmúlà? Gbogbo àwọn ìbéèrè yìí, òun náà ni àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí, òun ni wọ́n ń bi wá léèrè wípé àwọn fẹ́ mọ̀ nípa olórí tuntun tí Ọọ̀nirìṣà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé níyàwó. Gbogbo àwọn ìbéèrè tí àwọn olólùfẹ́ wa ń bi wá léèrè, òun náà ni a ti wá ìdáhùn sí lẹ́yìn iṣẹ́ ìwádìí tá a ṣe. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé kábíyèsí Ọọ̀ni ilẹ̀ Ifẹ̀ wípé wọ́n ń dábìrà, wọ́n ń ṣe bẹbẹ lásìkò tá a wà yìí, látàrí bí kábíyèsí bí wọ́n ṣe ń fẹ́ olórí lérí ara wọn. Eléyìí tí wọ́n ṣe gbẹ̀yìn yìí, ìgbéyàwó tí wọ́n ṣe gbẹ̀yìn yìí, òun náà ni ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà tí a lè pé wọ́n ṣe láàrin oṣù 2 síra wọn. Orúkọ olórí tuntun tí ọba Ọ̀nìrìṣà ṣẹ̀ṣẹ̀ gbé níyàwó, òun náà ni a mọ̀ sí ọmọọbabìnrin Tèmítọ́pẹ́ Mọ́rẹ́níkejì Adéṣẹ́gun. Ní nǹkan bíi 40 ọdún sẹ́yìn ni wọ́n bí Mọ́rẹ́níkejì Tèmítọ́pẹ́ sínú ayé láti inú ẹbí ọlọ́mọọba, ìyẹn ẹbí Adéṣẹ́gun Ìbípé nílùú Àgọ́ Ìwòye, òun ni wọ́n ti bí Tèmítọ́pẹ́ nípínlẹ̀ Ògùn. Ìdí sì rèé tí Tèmítọ́pẹ́ fi máa ń fi ọmọọba kún orúkọ rẹ̀. Ọdún 1998 ni ọmọọba Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun ló kẹ́kọ̀ọ́ jáde níléèwé gíga ti fásitì ìpínlẹ̀ Èkó. Ó sì kẹ́kọ̀ọ́ ìmọ̀ ẹ̀dá èdè níléèwé náà, ìyẹn linguistics. Nílé ẹ̀kọ́ gíga yìí kan náà ló ti kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣàkóso okòòwò tá a mọ̀ sí business administration. Ó ti ṣiṣẹ́ láwọn iléeṣẹ́ aládàáni lóríṣiríṣi àti iléeṣẹ́ ìjọba. Ọdún 2009 ló gba ipò amúgbálẹ́gbẹ̀ẹ́ fún akọ̀wé ìjọba ìpínlẹ̀ Èkó, ìyẹn ọmọọbabìnrin Adérẹlé Adéníran Ògúnsànyà. Ipò yìí ni Tèmítọ́pẹ́ sì dì mú títí di ọdún 2011 tí sáà ìṣèjọba ìgbà náà tí ó fi kógbá sílé. Tèmítọ́pẹ́ jẹ́ ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde láwọn ilé ẹ̀kọ́ bíi Fásitì ti Oxford ní United Kingdom, INSEAD Business School tó wà ní orílẹ̀-èdè France àti Harvard Kennedy School of Government tó wà ní United States. Ọmọọbabìnrin Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun ló ń darí àjọ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Hope Alive Initiative, àjọ tó ń ṣe ìrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, a gbọ́ pé kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ wípé àwọn ni wọ́n jẹ́ alátìlẹyìn tá a lè pè ní igi lẹ́yìn ọgbà fún àjọ yìí. Gẹ́gẹ́ bí ìwádìí àti àbọ̀ ìwádìí ṣe fi yé wa, a gbọ́ wípé ọmọọba Tèmítọ́pẹ́ Kọ́kọ́ ti ní ọkọ kan rí tẹ́lẹ̀, ṣùgbọ́n tí ìkọ̀sílẹ̀ ti wáyé láàrin wọn kó tó wá di wípé ọ̀rọ̀ ìfẹ́ wọ̀ láàrin Tèmítọ́pẹ́ àti kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 2022 ó ní Ọ̀ọ̀nìrìṣà gbé ọmọọba Tèmítọ́pẹ́ Mọ́rẹ́níkejì Adéṣẹ́gun gẹ́gẹ́ bí olórí kẹfà sí ààfin Àdìmúlà. Àdúrà wa ni pé kí ọba Èdùmàrè kó jẹ́ kí kábíyèsí àti olórí tuntun, olórí Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun Ògúnwùsì, kọ́lọ́ọ̀bẹ Èdùmàrè kó jẹ́ kí wọ́n pẹ́ fúnra wọn, kí olórí bí akọ àbíró, kó bí abo àbíyè, kó finú ṣoyún, kó fẹ̀yìn gbọmọpọ̀n láàfin kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀.